Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. A kí yín ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ wípé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o láṣẹ Èdùmàrè. A máa máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni o. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí? Ọ̀nà tí Islam máa ń gbà láti fi lè gbalẹ̀ mọ́yàn lọ́wọ́. Ṣé ẹ rí, tẹ́ bá ṣàkíyèsí, àwọn tó bá jẹ́ àáfàá 1,000 akéwútọrọjẹ, ẹrú Saudi, ẹrú Lárúbáwá, kìkì aṣọ bí àlùbọ́sà, kìkì òṣùká lórí, ẹlẹ́nu rúnrún yìí, tẹ́ rí i pé gbogbo ibi tí agbára bá wà, wọ́n máa roam about corridor ọbẹ̀ ni. Àwọn lẹ máa bá lọ́fíìsì kan lénìí, àwọn lẹ máa bá lọ́fíìsì kan lọ́la, àwọn lẹ máa bá nílé olówó kan lénìí, àwọn lẹ máa bá nílé olóṣèlú kan lọ́la, àwọn lẹ máa bá ní police station kan lénìí, àwọn lẹ máa bá pẹ̀lú lọ́ọ̀yà lọ́la. Ẹ̀yin máa máa rò pé wọ́n wá ń ṣàdúrà fún yàn kan ni, àmọ́ wọ́n mọ ohun tó ń ṣe. Tẹ́ bá lọ wo bí wọ́n ṣe gbé Islam kalẹ̀ dáadáa ní Saudi nígbà tó gbé wá, ẹ máa rí i pé àwọn olówó wọn lọ́n wá ń sọ ẹ̀sìn yẹn di ohun tó fi ń jẹun, tó wá impoverish àwọn mẹ̀kúnnù wọn. Wọ́n wá mú nínú àwọn ọmọ mẹ̀kúnnù, wọ́n á mú kó lọ ilé kéwú. Tó bá ti wá kẹ́kọ̀ọ́ yẹn, wọ́n á wá máa fún lówó, wọ́n á máa fi control àwọn majority tó jẹ́ mẹ̀kúnnù. Of course, ẹ bá dé ìlú kan, olòṣì ló máa ń pọ̀ jù, ìwọ̀nba lolówó. Àwọn middle income dẹ̀ máa ń wà tó ń pè ní middle class. Àwọn tó ń pọ̀ jù làwọn olóṣì. So àwọn middle class àtàwọn upper class, wọ́n máa ń kó àwọn lower class yẹn lẹ́rú. Ọ̀nà wo ló wá fi ń gbà ṣe? Wọ́n wàá máa fi ẹ̀sìn Allah, iná, àlùjọ́nà, wọ́n máa fi dẹ́rù bà wọ́n. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, ẹ máa máa bá àwọn àáfàá 1,000 akéwútọrọ jẹ nílé ọ̀dọ̀ wa ní ẹ̀gbẹ́ ọba. Wọ́n máa sọra wọn di alájọṣepọ̀ ọba. Tó bá rí i pé èèyàn kan wájú olóṣèlú tó wà nílùú, kódà kó má jẹ́ lẹ́sìn wọn, wọ́n máa ṣe kí ni o, wọ́n máa bá ṣe. Torí Islam nínú Quran, ó ti sọ wípé ẹ lè bá èèyàn tí ò ń ṣe ẹlẹ́sìn yín ṣe, àmọ́ ọ̀rẹ́ tẹ máa máa bá ṣe o, kó má jẹ́ ọ̀rẹ́ tí tó dénú, nítorí ìjọ ìdágìrì ìjà. Ẹ máa bá àwọn àáfàá 1,000 akéwútọrọ jẹ, ẹrú Lárúbáwá, ẹrú Saudi yìí ní ẹ̀gbẹ́ àwọn ọba, ẹ̀gbẹ́ àwọn olóṣèlú. Wọ́n máa sọ fún yín pé à, kò sí wàhálà kábíyèsí, àáfàá gbọ́dọ̀ wà nílùú, àáfàá máa máa fi Quran tó àwọn èèyàn sọ́nà, àáfàá máa máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn èèyàn yóò. Bó tilẹ̀ jẹ́ pé Allah kọ́ lọ́lọ́run, àwọn ò mọ̀ yàtọ̀. Àwọn rò pé Ọlọ́run tó ń sọ yẹn o, Ọlọ́run Olódùmarè ló ń sọ, àmọ́ Ọlọ́run Allah ló ń sọ. Ibi tẹ́ ti máa mọ̀ léléyìí, gbogbo nǹkan tí ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú Ọlọ́run Olódùmarè bá ń ṣe, àáfàá máa máa sá sẹ́yìn, ó máa pè lẹ́bọ. Òun máa máa sọ pé Aláwù lọ́lọ́run, nítorí pé Aláwù tóun ń sọ yẹn o, ó yàtọ̀ sí Ọlọ́run tiyín yẹn. Nítorí pé ntẹ́yìn ń ṣe yẹn, tẹ ọ̀nà tẹ́yìn ń gbà pé Ọlọ́run Olódùmarè yín tó ń jẹ́, bóyá ẹ fẹ́ kó bá yín ṣe nǹkan kan, ẹ lọ ìdí Ògún ni, ìdí Ọbàtálá ni, ọ̀dọ̀ Ọ̀rúnmìlà ni, ẹ dífá ni, gbogbo àwọn nǹkan yẹn, àwọn máa ta kété ń bẹ̀ pé Aláwù tó àwọn ò support ẹ̀ yẹn. Tẹ́ bá ṣe làákàyè, ó yẹ kí yẹn ti sọ fún yín pé Ọlọ́run tó ń gbé bọ̀ wá bá yín yẹn kọ́ lọ́lọ́run ọba tiyín, Aláwù àwọn Saudi ni. Aláwù, ìtumọ̀ Aláwù ni Yorùbá ọ̀dẹ̀ kì í ṣe Ọlọ́run. Ṣètọ́ọ̀nì ò kì í ṣe èṣù, èṣù ọ̀tọ̀, ṣètọ́ọ̀nì ọ̀tọ̀. Ṣètọ́ọ̀nì yàtọ̀ sí èṣù. Èṣù wáyé, ọmọ èèyàn lèṣù nílẹ̀ tiwa. Èṣù kì í ṣe èèyàn. Ṣètọ́ọ̀nì dẹ̀ kọ́ ni wọ́n bí tó di èṣù rárá. Èṣù ilẹ̀ wa ló ti wá. Èṣù kẹ̀dẹ̀rẹ́, èèyàn rẹ̀ lèṣù. Iṣẹ́ tẹ bá bẹ èṣù ló jẹ́. Àti ṣe ìyẹn lórí fọ́nrán. Tẹ bá wo channel wa dáadáa, ẹ bá ń bẹ̀. Now, ẹ máa bá àwọn 1,000 yìí ní ibi ẹ̀gbẹ́ yín. Tẹ bá jẹ́ ọlọ́lá, ẹ máa rí wọn, wọn máa ró màbá tẹnu géètì yín. Kódà kẹ má jẹ́ mùsùlùmí, wọ́n máa sọ fún yín pé nǹkan kan náà ni wá, kò sí ṣòro tábàjọ́ ń ṣe, kò sí láìfí ń bẹ̀. Kẹ̀dẹ̀ wá máa wá wo ibi tẹ́ ti mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ yín dénú leléyìí o. Quran 9:23, Quran 3 yóò sọ pé, "O you who have believed, do not take your fathers or your brothers as allies if they have preferred Disbelief over belief. And whoever does so among you, then it is those who are the wrongdoers. Ìtumọ̀ Yorùbá, ó ní ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ má mú bàbá yín àbí ọmọ ìyá yín lọ́rẹ̀ẹ́ ayò tí wọn ò bá nígbàgbọ́ nínú Allah tó gbé dání. Tó o bá fi ṣe bẹ́ẹ̀ yẹn o, Allah ò ní foríjì ẹ̀. Ẹ jọ̀ọ́, kí nìtumọ̀? Ṣé Allah tó sọ ń bí yìí pé kí èèyàn má bẹ bí èèyàn ṣe tó bá ti ń ṣe oní ìgbà kọ̀ọ̀kan náà lẹ́jọ́ ní, ṣé ìyẹn ni ìwọ máa jẹ́ ọba ìlú tó yẹ pé òrìṣà ló jọba lé lórí, tó máa mú àáfàá sẹ́gbẹ̀ẹ́, tó máa rò pé ọ̀rẹ́ ẹ̀ ló mú dání? Ọ̀rẹ́ ẹ̀ kọ́, ọ̀tá ẹni o, ó ń wá ṣubú ẹni, àmọ́ a máa ṣojú ayé. Ìsìláàmù ti kọ́ wọn ní ọgbọ́n àrékérekè pé nǹkan kan ló ń pè ní tàkíyà. Tàkíyà ni irọ́ pípa nínú ẹ̀sìn. Ìsìláàmù fi ìdí ẹ̀ múlẹ̀ pé mùsùlùmí lè parọ́ torí ìdí kan àbí kejì, àgàgà tó bá jẹ́ pé ń ṣe lọ́fẹ́ dọ́gbọ́n tàn yín gbà tọwọ́ yín kọ́ bá ti ń jẹ́. Ìsìláàmù ló sọ bẹ́ẹ̀. Ẹ bá ṣàkíyèsí, ọ̀gbẹ́ni tó pera ẹ̀ ní Akéwùgbà Pàǹdà tó wà ní Ọ̀yọ́ yìí, kí ọba Lámìdí Aláàfin Ọ̀yọ́ àná kó tó wàjà, ọ̀gbẹ́ni Akéwùgbà Pàǹdà yìí, ẹsẹ̀ ọ̀já nílé ọ̀já láàfin. Kí ló dé? Tọba máa sọ wá ní ẹ Aláàfin mùsùlùmí nu, òun náà mùsùlùmí ni. Ṣé ìfẹ́ tí èèyàn fẹ́ fẹ́ adìyẹ sódénú ni? Àlùwàlá olóńgbò, ọgbọ́n àti kẹrànjẹ ni. Tẹ bá rí wọn tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, there is something called stoop to conquer. Wọ́n máa position ara wọn sílé ọba, wọ́n á position ara wọn sílé àwọn tí ò ń ṣẹlẹ́sìn wọn. Wọ́n wá máa fi Kùránì àti èdè Lárúbáwá, wọ́n máa fi kọjú àwọn ọmọ ẹ sí ẹ. Wọ́n máa ka oríṣiríṣi nǹkan fún àwọn ọmọ yẹn tí wọ́n ò ní délé sọ fún ẹ. Ìwọ sì máa rò pé àwọn ọmọ tó jìṣẹ́ jìyà tó tọ́, ìwọ máa rò pé títì ẹ ló ń ṣe. Àmọ́ Quran verse ti ṣàlàyé ń bì í pé ẹni tí ò bá ti ń ṣe mùsùlùmí òdodo, kò bá jẹ́ bàbá ẹ, kò bá jẹ́ ẹbí ẹ, má bá wọn ṣe. Tí ìjà bá dé, kó pa wọ́n, kó support àwọn tí ẹjọ́ jẹ́ mùsùlùmí tí wọ́n ń ṣọmọ ìyá yìí, nítorí pé àwọn ọlọmọ ìyá ẹ o, torí pé ẹjọ́ ń ṣẹ̀sìn kan náà. Àmọ́ àwọn ọmọ ìyá ẹ tẹ́jọjọ́ ọmọ bàbá, tẹ́jọjọ́ ọmọ ìyá, tó bá ti bẹ́ẹ̀ ṣẹ̀sìn Islam ẹ, wọ́n ń ṣọmọ ìyá ẹ o, ò lè pa wọ́n. Tí Islam tí Quran verse yẹn sọ lẹ́ẹ̀kan ni a ti kà á. Tẹ́ bá ṣàkíyèsí, ọ̀gbẹ́ni oníranù tó pera ẹ̀ ní Chief Imam Ìwó yìí, ṣe rí àrà àti túkítú tó ń pa, tó ń fi Rashidi elétekéte elétèjọ ń pa òmùgọ̀ òmùgbó oníranù tó wà ní Ìwó yìí tó pera ẹ̀ lọ́ba, ẹ̀rí tútú ọ̀gbẹ́ni yẹn fi ń pa. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ pé àwọn mùsùlùmí wọ́n máa ń sá sábẹ́ ìjọba ọba ìlú láti fi lè máa lo agbára àwọn olórí yẹn láti fi lè máa darí yín. Ihun tó dẹ̀ ń ṣe ni pé wọ́n máa fi agbára wọn máa push yín lọ ibi tẹ́ ẹ fẹ́, ìdí ṣẹ̀ríà, ìdí ohun tó ṣàmàbà ti ń jẹ́, nítorí pé tí wọ́n bá tì yín lọ síbi táwọn fẹ́ kẹ́ ẹ lọ yẹn o, àwọn ló máa padà jọba lé yín lórí, ẹnu ọba ò ní padà kálù mọ́. Ẹ̀yin náà ṣáàrí tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń ṣe, tí ó ń bá tó ń kọ́ ẹ̀yìn àwọn aráàlú sí ọba Ògbómọ̀ṣọ́, nítorí pé ọba Ògbómọ̀ṣọ́ ò ṣe mùsùlùmí. Nísìnyí, àwọn aráàlú máa rò pé títí Ọlọ́run tó dá ayé àtọ̀run Olódùmarè làwọn ń ṣe. Wọn ò dẹ̀ ní mọ̀ pé ti Ọlọ́run àwọn Sáúdí tó jẹ́ Allah ni àwọn àáfàá ń ṣe nǹkan yẹn. Wọ́n wá ẹnjìnà yín, wọ́n ń lò yín gẹ́gẹ́ bí irinṣẹ́ láti fi lè bá ìṣẹ̀dálẹ̀ yín jà, kẹlẹ̀ bá àrí zombí ẹ̀ẹ́kọ̀ padà rí pé ẹnu ọba ò ní kàlù mọ́ ni. Ọba wa dọ̀dẹ̀, ọba Rashidi létekéte òpònú tí wọ́n ń lò yìí láti fi lè mú ṣẹ̀ríà wá sí Nàìjíríà yìí, òun máa rò pé títí Allah lòun ṣe ni o. Àmọ́ tí wọ́n bá padà gbàlúmọ́ lọ́wọ́, tí mùsùlùmí pọ̀ rẹpẹtẹ, wọ́n máa hijack ẹ̀, wọ́n máa padà sọ fún pé wọ́n máa lé ọba Rashidi elétekéte tó bá lè pa, wọ́n lè kó lù ú. Wọ́n á máa sọ fún pé ẹni tí ò ń ṣe mùsùlùmí kò lè jọba lé mùsùlùmí lórí. Ìwọ tó rò pé ẹ bó ṣe ń jẹ́ Rashidi yẹn, tó jọba tẹjọ́ ń kírun yẹn, tó dẹ̀ sí tó ń gbọ́rọ̀ sí ẹlẹ́nu yẹn, nítorí wọn èyí ní power ni. Ìsìláàmù máa ń stoop to conquer. Tí Ìsìláàmù ò bá sì ní power, ó ní súrà tó máa kà fún yín. Ìgbà yẹn náà máa sọ fún yín pé ẹ làkùndé inú kún wa lè dín ẹfẹ̀ sí ń ṣe tí káwọn fa ẹ̀sìn wa ṣe tiwa, agbára ọ̀tí dọ́dọ̀ wọn ni o.
Ìwọ jẹ́ pé kí wọ́n sọ gbogbo aráàlú ẹ̀ di mùsùlùmí tán, kí ìwọ tó jẹ́ pé adé tó dé sórí yẹn, ẹlẹ́bọ ló ń dádé yẹn, ẹlẹ́bọ ló ń jọba. Ọ̀rọ̀ tó ń pè lọ́ba, bó ti yẹ pé èdè Bìní ni, kò àyálò èdè fún Yorùbá ni, nítorí pé Bìní àwọn ló ń lo ọba. Ẹ máa gbọ́ pé wọ́n máa pe ọba wọn ní ọba, ọba of Benin, ọba àtọ́pẹ̀yẹ. Àwọn aráàlú wọn máa sọ ìṣe Yorùbá. Kábíyèsí làwa máa ń jẹ, torí ẹ̀ lẹ́ máa gbọ́ pé kábíyèsí o. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ọba yẹn àti yà lò ó ti di tiwa, tí n tó ń pè lọ́ba, adé ìṣẹ̀ǹbáyé tó ń dé yẹn, adé ẹlẹ́bọ ni. Ó wọ̀ pèbí, ó jẹ jíjẹ, ó mu múmu, ó wẹ̀ wíwẹ̀, ó sín sísín kó tó lè dé adé yẹn sórí. N tó ṣe yẹn lójú àwọn mùsùlùmí yìí, ẹbọ ni. Àmọ́ wọn ò ní sọ fún ẹ báyìí, wọ́n máa tì ẹ́ pé nǹkan kan náà jọ ni wá. Ìwọ jẹ́ kí páwà dí ọwọ́ wọn, ìwọ lẹ́nu àkọ́kọ́ tó máa kọ́kọ́ pa. Tó bá mọ̀tàn, lọ wo ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ Àfọ̀njá, kó lọ wo ohun tí Álímì padà ṣe fún àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ nílọrin. Ojú àálà ìwọ ọba Rashidi Elétékété yìí, tó bá tì ẹ́ wọ kòtò tán, atatọ́ lọ lójú afasójú olúbẹ̀ ẹ̀. Ìgbà yẹn ni ìrandíran ẹ̀ máa padà máa ṣerú fún wọn ni, nítorí pé wọn ò ní jẹ́ kí mùsùlùmí jọba lé wọn lórí. Wọn máa sọ pé kèfèrí ni ẹ́, nítorí pé àpèrè yẹn o, àpèrè kèfèrí. Àmọ́ àpèrè yẹn ojúmọ́ wọn wàá kàn di pé wọ́n kàn bẹ̀rẹ̀ sí wé láwa ní ìran tí wọn ò tiẹ̀ tán mọ́ yín rárá. Àwọn Fúlàní wọ́n kàn bẹ̀rẹ̀ sí wé láwà lé yín lórí ni. Wọ́n wá lé gbogbo ẹ̀yin ọmọ ìlú pa, wọ́n á sọ pé àwọn ò fẹ́ rí yín mọ́. Ẹ̀kọ́ máa rí gbogbo wọn bẹ̀, jàlámíà, àbáyà, nǹkan kan. Wọ́n kàn di ibi tó ti ń ta tíra, tó ti ń kéwú ni, ló bá tán, ojú bá mọ́. Ìgbà tí Rashidi Elétékété yìí tó di oníranù gbà, òun ni sometimes in 2019 tí ìyàwó ẹ̀ gbà kan, Chanel Chin, ọmọ Jamaica yẹn, but Canadian ni, tó ṣe kí ni, tó serve ní breakfast yín pé kí ló fà á tó fi serve Rashidi Elétékété ọba Ìwó ní breakfast ojú pé ó ní igbó mímu Rashidi ti pọ̀ jù. Igbó nira, igbó láàárọ̀, igbó lọ́sàn-án, igbó lóru, igbó lálẹ́. Tó bá tún mú òun báyìí, àlùbà báyìí tó ń lu tó lóní àlùbà ni. Gẹ́gẹ́ bí òfin ṣẹ̀ríà Islam dẹ̀ ṣe sọ, ọkọ lè lu ìyàwó ẹ̀ tẹ́mi fi máa bọ́ lára ẹ̀, kò sẹ́ṣẹ̀ ń bẹ́ẹ̀. Lára àwọn ẹ̀sùn tí obìnrin Chanel yìí tún fi kan ọba Rashidi Elétékété ti Ìwó yìí ni pé ó ń bá ọmọ ọ̀dọ̀ àwọn sùn. Gbogbo nǹkan dídó ni, gẹ́gẹ́ bí òfin ṣẹ̀ríà Islam ṣe sọ. Ó ní obìnrin tí ò bá ti wọ ìjáàbù, ó mọ̀ rí ò mọ̀ rí, ẹ̀ rape ẹ̀. Mo mọ̀ gbangba wípé n tí Rashidi Elétékété ọba Ìwó tó tẹ̀lé lélẹ̀ nínú ṣẹ̀ríà pé at least ṣèbí gẹ́yì, after all, gẹ́yì ò lo ìjáàbù náà. Ṣẹ̀ríà Islam dẹ̀ sọ pé ẹni tó bá ti lo ìjáàbù, tó ó jẹ́ ìyàwó ẹ, kò jẹ́ ìyàwó ẹ, ó jẹ́ bí ẹ, kò jẹ́ bí ẹ, ó jẹ́ ìyá ẹ, kò jẹ́ ìyá ẹ, ò lè do. Tí Islam sọ nìyẹn. Tó bá dẹ̀ dó kẹ̀dẹ̀ rèé yẹn, tó bá dẹ̀ rape ẹ̀ kẹ̀dẹ̀ rèé, obìnrin tó fagídí rape yẹn, ó nídìí ẹlẹ́rìí ọkùnrin mẹ́rin láti wá jẹ́rìí ẹ̀. Àìsí yẹn, tó bá sọ tí ò dẹ̀ lẹ́rìí fún un, wọn ní kó bẹ́ẹ̀ lórí ṣẹ̀ríà Islam nìyẹn. Ṣe rí àwọn ọmọ káàárọ̀ òjíire, there is something táwọn olóyìnbó máa ń pè ní sleeping on steering, kí èèyàn máa wa mọ́tò kó wá máa tòrùn gbé. Ṣé ẹ mọ ibi tó ti máa já sí? Ṣe pé tí ò bá já sí kú, aráàbúrò kú, àbí kò tẹ̀ já sí kú, nítorí ẹni tó ń sùn tó ń wọkọ̀, ṣe mọ̀ pé ó fẹ́ commit suicide nìyẹn. Nísìnyí, nǹkan tí àwọn mùsùlùmí yìí ń ṣe tán, àwọn àáfàá 1,000 akéwútọrọ jẹ, oníranù, ẹrú Saudi, ẹrú Lárúbáwá, kìkì aṣọ bí àlùbọ́sà, tí wọn mọ̀jú ìyàwó oníyàwó ní dídó lọ, nǹkan fi ń kó wa lọ́bẹ̀ jẹ ojú pé Arabic tí wọ́n máa ń sọ. Tó bá ka Fatia fún yín, Arabic ló fi máa kà. Tó bá ka ìkìláàsì, Suratu Ìkìláàsì fún yín, Arabic ló fi máa kà. Tó bá ka Suratu Kùrẹ́ṣí, Arabic ló fi máa kà. Tó bá ka Yasin, Arabic ló fi máa kà. Ẹ̀yin tí wọ́n ń bá sọ̀rọ̀, ẹ̀yin audience wọn, ṣebí Yorùbá nìyí, ọmọ káàárọ̀ òjíire nìyí, kí èé ṣe tí wọ́n lè máa fèdè yín bá yín sọ̀rọ̀? Gbogbo tó ń kà fún yín yìí, irọ́ ni. Tẹ́ bá mọ̀ tún mọ̀ ẹ́ ní jókòó àbòsí, ìjókòó ranù, ìjókòó aláìníṣẹ́, ìjókòó tẹ̀yìn rò pé tẹ́ bá jó ẹ fi máa wọ àlùjọ náà, ìjókòó tẹ́ ti máa lọ jó, tẹ́ pé owó tẹ́ lọ ṣe wàhálà tẹ́ gbàárù Tẹ jìṣẹ́ jìyà kójọ lọ́dún máa fète ọgbọ́n kọ́gbọ́n àti àyínìke àtòògùn gbà padà lọ́wọ́ yín. Ìjókòó yìí tó máa ń ka gbogbo nǹkan yìí fún yín ní Yorùbá, ìkan tiẹ̀ jáde nínú àwọn oníranù 1000 yìí wípé ẹ̀yin tẹ lásàlátù, ẹ má print prayer àsàlátù yẹn mọ́ ní Yorùbá, wípé àwọn èèyàn ti lọ ń kàtúmọ̀ ẹ̀, wọ́n ti ń mọ̀ ọ́. Ìdí èyí ẹ yé ṣe mọ́. Ẹ̀yin náà ẹ gbọ́, ṣé títí yín ni wọ́n ń ṣe ni àbí títara wọn? Ó máa ń ṣe mí ní kàyéfì fún àwọn èèyàn tó bá jókòó bí ẹrú, tó jókòó tó ń wò bí zombie, àfa kan wá ń jẹnu wùrùwùrù bí oníṣègùn tó ń wo wèrè, tẹ̀mọ̀ máa ṣe àmì, ó ń ṣépè fún yín ni. Ẹ mọ̀ tó dédé tẹ́ ẹ gbọ́ ni, èyí sì ṣe ẹ lajú ni. Nígbà tí èèyàn sign death warrant ẹ ni, ó wá lọ ó lọ gbéṣẹ́ fún ẹni tó gbé di ẹ̀jọ́, báwo lè fẹ́ ṣiṣẹ́ ẹ̀ yọrí sí dáadáa? Èyí nígbàgbọ́ nínú wọn pé àáfàá ni wọ́n, igbákejì Allah ni wọ́n, igbákejì Muhammadu ni wọ́n, láì mọ̀ pé igbákejì ṣètọ́nù ni wọ́n, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni àdánù. Àwọn náà ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni àdánù jọ ni wọ́n. Ẹ yé jẹ́ kó fi èdè tú yín jẹ mọ́. Tí àáfàá káàfàá kan bá ti ṣòṣùká kó ṣòṣùká kan sórí tó ń ru ẹrù wèrè kiri, tó bá ti ń sọ Arábìkì sí yín, ẹni kó sọ Yorùbá. Kò bá kàn ní sàlámù àlékún wàrámọ̀sùláì wàbárakàtù, ẹ má dá lóhùn, ẹni kó sọ Yorùbá. Tó bá ti ń sọ gbogbo kíní Yorùbá, ẹ máa gbàgbára lọ́wọ́ wọn. Àìgbọ́ èdè yìí òun ló fi ń dá yín lédè rú. Tó bá tún dé, wọ́n á ní ẹ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ọ̀hún ṣàlá. Tẹ bá ń sọ fún wọn kó sọ pé àlá, wọn máa ní wọn lára. Àlá làlá, àlá òun ṣọ Ọlọ́run, Ọlọ́run ṣàlá. Muhammadu ò ní tún òkè. Tó bá jẹ́ pé Ọlọ́run ni àlá, àlá dẹ̀ lọ́lọ́run, tó dẹ̀ pé èṣù ni ṣètọ́n, ṣètọ́n dẹ̀ ni èṣù, kí ni Muhammadu nílẹ̀ Yorùbá? Irọ́ ni, èṣù ó ṣe ṣètọ́n, àlá kọ́ lọ́lọ́run. Àì máa yànnà náà ẹ̀ lórí ìkànnì yìí. Ẹ máa gbogbo ìgbà ẹ máa bá wa ká lọ. Gbogbo ìgbà tẹ́ bá jẹ́ ti ń gbọ́ wa, ẹ máa subscribe, kẹ́ dẹ̀ máa like fídíò wa. So, àwa náà à ní disappoint yín, a máa mú ìròyìn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn tá a bá dẹ̀ fún yín níbí báyìí, ojúlówó ni, authentic ni, àwọn òǹṣàìrà tí ò lọ́mọ nú. Gbogbo ohun tá a dẹ̀ ń kà yìí, inú Quran àtàdísì láti mú wa. Wọ́n bá dé, wọ́n bẹ̀rẹ̀ sí, ǹjẹ́ ẹ̀yin gbọ́ rí yí pé àáfàá kan tiẹ̀ wò ṣùṣù, ó sọ fún yín pé ẹ gbogbo mùsùlùmí ló máa jóná? Àwọn tó jẹ́ pé kò má tí ì ṣe àṣìṣe kékeré kan báyìí, iná ló fi máa dẹ́rù bà ẹ́. Tó bá wo ìjáàbò, wọn á lò máa wọná. Tó bá wọṣọ tó ṣíra lẹ̀, wọn á lò máa wọná. Tó bá jáde tó dágbére fọ́kọ, wọn á lò máa wọná. Kò sí nǹkan láyé, kò sí common sense fún wọn. Iná, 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 iná yìí ni iná. Gbogbo consequence kan máa pèsè fún iná ni. Àwọn àkọọ́lẹ̀ sọ pé iná yẹn là láìkì pé kó fi wálẹ̀ ká máa lọ́nu iná. Ẹ̀yin wá sọ pé ẹ̀yin ò ní gbà pé ẹ bá la máa fi yín lẹ̀kẹ́ lọ́nu iná. Ẹ jọ̀, ẹ gbọ́rọ̀. A ti béèrè lórí ìkànnì yìí rí pé ǹjẹ́ ṣé ọmọ Saudi kan lè mọ̀nà àlùjọ náà kó fi hàn ẹ̀yin dúdú pé kẹ́ máa bọ̀? Ṣèbí ìran ara wọn nìkan ló máa fẹ́ kó wọnú àlùjọ náà yìí. Àwọn funfun ní skin tiwọn, àwa dúdú. Ǹjẹ́ ṣé ibi tí funfun bá wà, wọ́n máa fẹ́ kí dúdú wà bẹ́ẹ̀ ni? Báwo ni èèyàn kan ṣe máa ń ní kọ́kọ́rọ́ àlùjọ náà lọ́wọ́ tó máa pín kiri fún gbogbo àgbáyé? Ṣé bẹ́ẹ̀ ni ẹni inú ẹ̀ ṣe mọ́tò ni? Kò sí náà kankan bí kankan, kò sáàlìjọ́ náà kankan bí kankan. Láti ṣàlàyé fún yín, ẹ̀yin náà ẹ lọ ra Kùránì ní Yorùbá lédè káàárọ̀ òjíire, kẹ́ máa kà fúnra yín. Format lásán leléyìí, wọ́n gbé yín gógó ni. Kò sí náà kankan bí kankan, kò sálìjọ́ náà kankan bí kankan. Àwọn ọmọ Islam ọ̀hún àdìsí ó sọ pé gbogbo mùsùlùmí ní ó jóná. Ó kírun, ó kírun, ó gbàwẹ̀, ó gbàwẹ̀, ó yan sàká, ó yan sàká, gbogbo mùsùlùmí ní ó jóná. Ó wá ní ibi dúdú orí wọn, ó wá ní ibi dúdú orí àwa mùsùlùmí tá à ń kírun, torí wa ti dá apá borí àgbò tó ti kọ̀kọ̀kọ̀kọ̀, àti orúkún wa méjèèjì tá a máa fi ń kúnlẹ̀ tó ti dín pẹ́ta yẹn, ó ní ibi méjèèjì tí ò ní jóná lára wa nìyẹn o, bọ̀ gbogbo ìyókù máa jóná. Nítàdí sì sọ nìyẹn. Ó yá, ẹ wá jẹ́ ká lọ sínú hadith Sahih Al-Bukhari 6573, narrated Abu Huraira.
Bàbá olólógbò, òrérà ní tó ń pè lórérà ní Arabic, olóńgbò ni. Tó bá ní àbú, bàbá ni. Tó máa sọ fún yín pé Àbú Òrérà, bàbá olólóńgbò ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ń ṣorúkọ. Kẹ máa wo gbogbo tí Islam gbé yín o. Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ bàbá olóńgbò? Bàbá ajá, bàbá ejò, bàbá pẹ́pẹ́yẹ, bàbá ẹyẹ, bàbá agi, bàbá ọ̀pẹ, bàbá òkúta. Àwọn orúkọ àwọn tó ń gba àdìsí wá nìyẹn, kẹ́ lè mọ̀ pé wọ́n kàn ń tàn yín ni. Narrated Abu Huraira, bàbá olólóńgbò ló sọ pé òun gbọ́ látẹnu Ànábì Muhammadu o. Some people said, "Oh Allah's messenger," ó ní àwọn kan sọ pé, "Ah, òjíṣẹ́ Allah, shall we see our Lord on the day of resurrection?" Ṣe rí, mo fẹ́ kẹ́ understand nǹkan kan láàrin Lord àti God. Ṣe rí, God, wọ́n máa ń lò fún the supreme God, ẹni tó dá ayé àtọ̀run. Yín ò ní ṣe pẹ̀lú ẹ̀sìn kankan. Ìtumọ̀ yẹn lọ́dọ̀ tàwa ní Ọlọ́run Olódùmarè. Ìtumọ̀ yẹn lọ́dọ̀ àwọn òyìnbó, Ọlọ́run tó dá ayé àtọ̀run fún wọn náà ni, wọn àtàṣì kankan mọ́. But ibi tẹ́ bá ti rí tó ti ń lo Lord, èèyàn àbí nǹkan àbí àlùjọ̀nú àbí iwin ló máa ń lò fún. Wọn ò ń lò yẹn fún Ọlọ́run tó dá ayé àtọ̀run. Ìyàtọ̀ wà láàrin God àti Lord. Àmọ́ nínú àdìsí yìí, Lord ló lò. Shall we see our Lord on the day of resurrection? Ǹjẹ́ ṣé a máa rí ẹni tí a nígbàgbọ́ nínú ẹ̀ pé òun ló dá wa? Ìyẹn pé àwọn náà mọ̀ pé Ọlọ́run tó dá ayé àtọ̀run kọ́ ni Lord yìí. Kẹ́ máa gbọ́ bọ̀ o. Shall we see our Lord on the day of resurrection? Ǹjẹ́ ṣé a máa rí olùgbàlà wa ìyẹn lọ́jọ́ ìdájọ́, ìyẹn lọ́jọ́ àjíǹde? He said, Muhammad sọ pé, Do you crowd and squeeze each other on looking at the sun when it is not hidden by clouds?" Ó ní ṣe máa ń struggle kẹ́ tó rí oòrùn nígbà tó bá yọ ni? Wọ́n ní rárá. They reply no. Allah's messenger, wọ́n tún pe Muhammadu. He said, "Do you crowd and squeeze each other on looking at the moon when it is full and not hidden by clouds?" Wọ́n ní ṣe ẹ máa ń dààmú kẹ́ tó róṣùpá ni? They reply no. Wọ́n ní rárá. Oh Allah's messenger, ìwọ Muhammadu o, à ń pè ẹ́. He said, ó sọ pé, so you will see him, your Lord. Ẹ máa rólúwa yín o, on the day of resurrection, lọ́jọ́ àjíǹde. Similarly, Allah will gather all the people and say, bákan náà Allah máa wá kó gbogbo àwọn èèyàn jọ, á wá sọ pé, whoever used to worship. Now, ẹ jẹ́ ká wò yẹn. Ṣe mọ̀ pé Lord, Lord ló ń lò bọ̀ látàárọ̀? Ó wá ṣe sọ pé ẹ máa rí Allah, Allah máa kó àwọn èèyàn jọ. Kí lé tí wọ́n máa lo Allah yẹn bọ̀ látàárọ̀ tó yẹ pé Lord ló ń lò? Ṣé Allah ló ṣe máa fi ọwọ́ ara ẹ̀ kó àwọn èèyàn jọ, ẹni tó dá ayé tó dá ọ̀run o? Ẹ máa gbọ́ bọ̀. Ó ní whoever used to worship anything should follow that thing. Ní tó bá ti wùn ẹ́, tó bá ti ń sìn, ló máa tò sẹ́yìn ẹ̀ níjọ́ gbé dalẹ̀ kìámọ̀. So he who used to worship the sun will follow it, and he who used to worship the moon will follow it, and he who used to worship false deities will follow them. Kò bá jẹ́ òrùn, kò bá jẹ́ òṣùpá, kò bá jẹ́ òrìṣà irọ́ ló ń sìn, ẹ̀yìn ẹ̀ ló máa tò sí. And then only this nation Muslim will remain. Àwọn mùsùlùmí nìkan ló máa tò sójú kan, including their hypocrites, pẹ̀lú àbòsí wọn. Wọ́n sọ pé ẹ̀yin mùsùlùmí alábòsí ni yín o. Allah will come to them in a shape other than they know and they will say, Allah máa wá wá ní appearance tí wọn ò dá mọ̀, tí ò tiẹ̀ yé wọn. Appearance ẹ̀dẹ̀ ni pé Allah níwo lórí, ó lọ́wọ́ ọ̀tún méjì, ó lẹ́sẹ̀ méjì, ó dẹ̀ lókó gúngùn. Àwọn máa wò pé, ah, Ọlọ́run tàwọn kò yẹ kó rí báyìí náà. Ṣùgbọ́n Ọlọ́run tó sọ pé ó dáyé ó dọ̀run ni, báwo ló ṣe máa wá rí báyìí? Rọ́ wọ́n máa bẹ̀rẹ̀ sí ṣe iyèméjì. Lord, ó máa pariwo òun lọ Ọlọ́run tó yín tẹ̀ ń sìn, wọn ní dáhùn. They will say, We seek refuge with Allah from you." Wọ́n máa sọ pé A'udhu billahi minash shaitani rajim. Wọ́n ní àwọn wá ìṣọ́ lọ́sọ́dọ̀ Allah nípa ṣèitọ́nù o. So kó bá da àwọn láàmú lé ní ọjọ́ ìdájọ́ o. Àwọn mùsùlùmí ni ó máa sọ bẹ́ẹ̀. This is our place, we will not follow you. Ààyè wa la wà yìí o, àní tẹ̀lé o. Till our Lord comes to us, títí tí olùgbàlà wọn fi máa dé. And when our Lord comes to us, nígbà tó olùgbàlà wa bá wá dé o, we will recognize him, a máa dá mọ̀. Then Allah will come to them in a shape they know and will say, Allah ṣe máa lọ yí àwọ̀ padà, ó máa gbé àwọ̀ míì wọ̀, a máa sọ pé, "I am your Lord, èmi lọ́lọ́run yín, èmi lolúwa, èmi ní olúwa yín o." They will say, "No doubt you are our Lord." Wọ́n máa sọ pé, "Ah, lóòótọ́ ni ọ̀gbẹ́ni, ó dàbí pé ìwọ gangan là ń sìn o." And they will follow him, wọ́n máa tẹ̀lé Allah. Then a bridge will be laid over the hellfire. Lẹ́yìn eléyìí, wọ́n máa wá tẹ́ pẹpẹ afárá sórí iná Jáànámọ̀. Kẹ̀dẹ̀ má gbàgbé àwọn afá 1,000 akéwútọrọ jẹ́rú Saudi, ẹrú Lárúbáwá, kìkì òṣùká tó yẹ pé wọn mọ̀jú kọ́ máa dóyàwó yàn kiri káàkiri àdúgbò yìí, àwọn ẹlẹ́nu rúnrún yìí. Àwọn náà sọ fún wa pé iná méje sọ́mọ̀ méje o. Àmọ́ iná tí wọ́n sọ pé wọ́n máa ná kí iná máa ná kíní gorí ẹ̀mí báyìí o. Wọ́n ṣàṣọ pé afárá yẹn máa gba orí iná kọjá, iná wo àmọ́ obviously Jáànámọ̀ ló máa jẹ́. Òjíṣẹ́ Allah Muhammadu tún sọ pé, "I will be the first to cross it." Èmi ni màá kọ́kọ́ gorí afárá yìí. And the invocation of the apostles on that day will be Allahumma Salim Salim. Wa ìgbà tí Muhammadu bá ti wá kọjá lórí afárá yìí tán, àwọn mùsùlùmí máa wà stranded síbẹ̀ nítorí pé Muhammadu ti já wọn lẹ̀, ó ti lọ. Àwọn kẹ̀dẹ̀rẹ́, afárá ni wọ́n ń wò tó gba orí iná kọjá, iná ló fẹjú kẹ̀kẹ́ sábẹ́ yìí. Báwo là ń ṣe fẹ́ ṣe? Wọ́n máa pariwo, "Allah gbà wá, Allah má já wálẹ̀, má disappoint wa, Allah, Allah jọ̀ọ́ dákun padà wá ràn wá lọ́wọ́. Ó ti ṣèlérí fún wa pé tá a bá ti ń kírun, tá ti gbàwẹ̀, tá yan sàká, tá lọ Mẹ́kà, tá ṣe gbogbo nǹkan yìí, tó bá ti dọjọ́ ìdájọ́, ìṣe ni àlùjọ́nà máa wà lọ́wọ́ ọ̀tún báyìí, iná máa wà lọ́wọ́ òsì." Wọ́n ní ashabul janna fi yamin wa ashabun nar fi shimal. Kò wá rí bẹ́ẹ̀, Muhammadu, kí ló wá fà á tó fi fi wálẹ̀, tó fi jápa? Muhammadu, má ṣe báyìí. Allah gbà wá, òjíṣẹ́ Allah má kọ̀ wálẹ̀, òjíṣẹ́ wa má ta wá nù. Ó ti sọ pé ọwọ́ ọ̀tún làwọn ará àlùjọ́nà máa wà, ọwọ́ òsì làwọn ará náà máa wà. Èwo tún ní bíríìjì tó gborí iná kọjá yìí, tó yẹ pé bíríìjì yẹn báyìí àlùjọ́nà ló lọ, àwọn èrò inú iná wọn náà máa jábọ́, àwọn èrò àlùjọ́nà ló máa wá fò? Báwo la yẹ fẹ́ ṣe? Ẹ máa gbọ́ bọ́ o. And over that bridge there will be hooks similar to the thorns of Asadan, a thorny tree. Wọ́n ní lórí afárá yìí, ẹ̀gún máa wà ńbẹ̀ bí acacia tree. Ẹ mọ ẹ̀gún tó máa ń wà lára acacia tree yẹn. Acacia tree yẹn ni ẹranko tó ń pè ní giraffe ló máa ń sábà jẹ ewé ẹ̀. Acacia tree yẹn máa ń ga bọ̀, ó máa ń ní ẹ̀gún rẹpẹtẹ. Wọ́n ní bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn ni igi tó máa wà ní orí afárá yẹn, tó jẹ́ pé kìkì ẹ̀gún ni. Ara ẹ̀gún yẹn lẹ máa gbà kọjá tí wọ́n bá fẹ́ wọnú àlùjọ́nà bọ̀. Mọ́mọ́dún tiẹ̀, òun forí igi yẹn kọjá ni, àwọn yòókù ó wá ti dẹ̀ ti kẹ fún wọn báyìí. Didn't you see the thorns of Sadan? Muhammadu ló sọ bẹ́ẹ̀ o pé ṣé ẹ rí ẹ̀gún acacia tree yìí? The companion said, àwọn mùsùlùmí sọ pé àmọ́ lóòótọ́, òjíṣẹ́ Allah. Ìyá dẹ̀ tó wá sọ pé, so the hooks over that bridge will be like the thorns of Asadan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn ni acacia tree, ẹ̀gún acacia tree yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí èyí tó wà lórí afárá yìí, afárá tó máa tọ̀ lọ sí àlùjọ́nà tó gborí iná kọjá. Except that their greatness in size is only known to Allah. Allah ló wá mọ bí size ẹ̀gún yẹn ṣe tó o, Allah ló mọ̀. These hooks will snatch the people according to their deeds. Bí dáadáa ẹ bá ṣe dáa tó, bó bá ṣe ṣe dáadáa láyé tó, ni ẹ̀gún yìí kò ṣe ní gún ẹ tó. Bó o bá ṣe ṣe dáadáa tó, tẹ́pẹ́ aburú ló ń ṣe, bẹ́ẹ̀ ni ẹ̀gún yẹn máa wọlé níwò díẹ̀, tó máa jáde lọ́pọlọ ẹ, tó máa wọlé ní òbò ẹ, tó máa jáde nínú ọyàn ẹ. Some people will be ruined because of their evil deeds. Àwọn mùsùlùmí tó jẹ́ pé iṣẹ́ burúkú làwọn yàn láàyò láti máa ṣe, gẹ́gẹ́ bí Rashidi Léketékété Olú Ìwó yìí.
Akéwùgbà pàǹdà tó wà lọ́yọ̀ọ́ yìí, ọ̀gbẹ́ni oníranú, ọmọ àlè, ọmọ bàbá àgbìrà, Chief Ìmáàmù Ìwó yìí, Chief Ìmáàmù ti Ògbómọ̀ṣọ́ náà, ara wọn ló wà o. Àwọn ẹlẹ́ṣẹ̀ ńláńlá nìyẹn. Wọ́n ní àwọn ń tiwọn, ẹ̀gún yẹn máa wọlé níwòdì wọn, ó máa jáde nínú ojú wọn méjèèjì. And some will be cut into pieces and fall down in hell. Igi yẹn, igi ẹ̀gún yẹn máa wá gé wọn kélékèké, á wá ya wọn yakuya. Àṣídì létekéte àti gbogbo àwọn tá a dárúkọ yẹn, á wá dá wọn sínú iná nísàlẹ̀. But will be saved afterwards. Wọ́n ní tó bá ti wá sí wọn báyìí o, wọ́n ní wọ́n ti máa gbà wọ́n là o. When Allah has finished the judgment among his slaves, nígbà tí Allah bá ti ṣèdájọ́ tán láàrin àwọn ẹrú ẹ̀. Ẹjọ́ ìdájọ́ wo again? Torí ọ̀rọ̀ yìí ò yé wa, ó ń lọ wájú, ó ń lọ ẹ̀yìn, kò yé wa. Ṣé àwọn tó ti tí igi ti já kélekèle, àwọn àṣìṣe létekéte tí ẹ̀gún sàdán ti gún gùn gùn gùn, tó ti jáde, tó ti wọnú wòdí wọn, tó jáde ní inú ojú wọn, tó ti dà wọ́n ní èrú sísàlẹ̀ inú iná, ṣé àwọn yẹn ló fẹ́ gbàlà ní? Báwo ló yẹ fẹ́ ṣe? Ṣèbí wọ́n lè sọ pé èèyàn ò ní kú mọ́ tábà ti dọ̀rùn, pé àsàràìlù wọ́n máa gbé wá sáàárín iná àtàlùjọ náà, wọ́n máa gbọ̀bẹ sí náà, wọ́n máa dúnbú ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé àwọn tó jẹ́ èrò náà yìí tí igi ẹlẹ́gùn ti gún wọn, tó ti pa wọ́n dànù yìí, tó ti dà wọ́n sínú náà, ẹ jọ̀ọ́, ikú wo ló tún pa wọ́n yẹn nígbà tó sọ pé wọ́n ti máa pa àsàràìlù kété pa ìta bá ti jí dìde? Kẹ́ máa fọpọlọ bá bọ̀ o. Àwọn tí ó bá wá jẹ́ pé wọ́n máa ń jẹ́rìí pé kò sí ọlọ́run mìíràn yàtọ̀ sí Allah, wọ́n máa kó àwọn yẹn jáde padà nínú náà. Báwo wá la ṣe máa dá àwọn mùsùlùmí tí kò mú ọlọ́run mìíràn mọ́ Allah mọ̀ nínú iná nígbà tó bá ti já kélekèle, tó ti dà wọ́n sísàlẹ̀, tó ti yan bí gúgúrú? Báwo la ṣe máa dá wọn mọ̀? Wọ́n sọ pé àmì orí wọn, ibi tó fi ń dólẹ̀ yẹn, tó ti dá àpá yẹn, àti ẹsẹ̀ wọn yẹn ló fi máa dá wọn mọ̀ pé ah, ẹsẹ̀ yìí ẹsẹ̀ mùsùlùmí ni, apá yìí apá mùsùlùmí ni, orí yìí orí mùsùlùmí ni. Nígbà tó bá ti jóná bí èédú sísàlẹ̀ o, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa fi máàkì yẹn dá wọn mọ̀. Ẹ jọ̀ọ́, báwo ni ṣó ṣe é ṣe? Wọ́n ní àwọn yẹn lọ́sẹ̀ máa wá ṣàkúrò níbo nínú iná. Ẹ̀yin ará, ìpèpè kúrò lójú ọ̀nà àánú òun là ń ṣe yìí. Ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́, òótọ́ ọ̀rọ̀ là ń sọ ń bí báyìí. Àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, bó pẹ́ bóyá, gbogbo wa la máa padà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba tó dá wa. Kò sẹ́ni tí ó gbàdúrà pé kóun wálé ayé asán o. Wọ́n máa sọ fún yín pé ilé ayé máa parẹ́ ńjọ́ kan, àmọ́ àwọn Saudi, ojoojúmọ́ ló fi ń túlùú wọn ṣe. Ṣé àwọn ò ní kú mọ́ ni? Ṣé ilé ayé ò ní parẹ́ lọ́dọ̀ tiwọn ni? Kí ló tó ń túlùú wọn ṣe? Ìlú tiyín, ẹ̀ ń gbégbé sí ayé ọmọ òrukàn pé aláàkú ti sọ, kò sí ohun tá a mú wáyé, kò sí ohun tá a máa mú lọ ọ̀run. Nídìí èyí, tí n bá ti rí aṣọ àkísà kan máa wọ̀ sọ́rùn fáwọn ọmọ mi, ó ti tó. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn tó mẹ́sìn yìí wá tẹ̀ ń kó ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù lọ ṣe ájì lọ́dọ̀ wọn lọ́dọọdún yìí. Ojoojúmọ́ làwọn lo Ferrari, lọ́ ń lo Bugatti, lọ́ ń lo latest Tesla. Ẹ̀yin ẹrú oníranù, aláìníròònù tẹ́ ẹ̀ mọ ohun tó kàn, ẹ̀yin lẹ gbé ẹ̀sìn wọn sórí. Àwọn àáfàá ẹlẹ́nu rúnrún, akéwùtọrọ jẹ 1,000, àwọn awáyé asán yìí, àwọn náà wọ́n wá ń bá àwọn Sáúdí pèrò sọ́kọ̀ lọ́dọ̀ yín. Kọ̀ǹdọ́tọ̀ ni wọ́n. Nǹkan yẹn làwọn àáfàá yẹn ń ṣe. Gbogbo ohun tó máa ń lò, agídí, wàhálà, ìdààmú, ìpọ́nyín keke, òun náà ṣáà máa fi ń kó yín sẹ́rú. Ibi tí ẹ̀sìn bá ti wà, kò lè sí ìlọsíwájú ń bẹ̀. Ibi tí ìlọsíwájú bá wà, kò sẹ́sìn ń bẹ̀. Ṣèbí ìlú òyìnbó la wà. Ẹ wò gbèsè ayé tá à ń gbé ń bíbà ẹ̀. Kò sẹ́ni tó ń bí da tọkàn lè máa ṣàdédé jókòó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀sìn. Òun gan tó ti lọ́bi iṣẹ́ tó ti rẹ̀, kò ráì wọn ò tiẹ̀ bí dá kó fi irun, kó fi iṣẹ́ lẹ̀, kó lóun kó fi áwà sílẹ̀, kó lóun sáré lọ kírun. Òyìnbó máa sáàkì ẹni torí wọn fẹ́ áwà sí wọn ṣeré. Àmọ́ Nàìjíríà, ẹ̀yin lẹ̀ ní nísinmi. Ẹ máa ṣiṣẹ́ lọ Monday, Saturday, Sunday tó yẹ kẹ́ fi sinmi, ẹ tí wọ́n máa lọ àsàlátù, ẹ lọ dá owó fún àáfàá kan oníranù kan bẹ́ẹ̀ tó kàn wé ṣùkà sórí, a máa fi wákà, a máa fi tọ̀ yín jẹ. Ṣèbí wọ́n sọ pé orin ò sínú Ìsìláàmù ni, ipò orin àràmù ni. Ṣé kí ló fà tó ń dá wákà? Ṣé wọn mọ̀ pé tó ń ṣe àṣà Yorùbá ni? Wọ́n wá kó àṣà Yorùbá sínú, wọ́n wá ń pè ní Ìsìláàmù fún yín, wọ́n wá ń fi Arábíkì ṣe. Àṣà yín ló gbà lọ́wọ́ yín, wọ́n hijack ẹ̀ lọ́wọ́ yín ni. Ẹ já kẹsọjí, ẹ ópù ojú yín. Kò sí nǹkan kan ní Ìsìláàmù yìí.
Bóun là ń kà fún yín yìí, kò ń ṣàròsọ, kò ń ṣàròsọ. Tó bá dẹ̀ wùn ẹ́, kó má jẹ́ kójú ẹ̀ là, kó kó ìran ẹlẹ́rú fáwọn Lárúbáwá nìyẹn o. Ní táwa lè ṣe òun la ti ń ṣe yìí. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.